Kábíyèsí o. Ẹ bá mi fi iwájú lẹ̀ fáwọn microphone. Ẹ wo. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ àgbà oyè, wọ́n máa bọ̀ wá síwájú bàbá wa. Ẹ̀yin sọ̀rọ̀ ẹ fún wọn láyè, ẹ̀yin sọ̀rọ̀ ẹ fún wọn láyè, ẹ̀yin sọ̀rọ̀ ẹ fún àwọn àgbà oyè láyè kí wọ́n ráyè wọlé láti wá kí kábíyèsí ẹ̀kọ́ òun ẹ̀ fún wọn láyè. Ẹ fún wọn láyè, jáde, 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 ẹ jáde, ẹ ta ẹ̀yin sọ̀rọ̀, ẹ̀yin sọ̀rọ̀, ẹ jáde, ẹ dáwọn àgbà oyè kí wọ́n wọlé láti wá kí kábíyèsí. Bàbá ti gbadé, adé ọ̀pẹ lórí, ọ̀pẹ lẹ́sẹ̀. Jáde, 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 kí ló dé wọ́n kọ́ lọ? Kí ló dé? Ẹ bá fọ̀nà báwọn àgbọ̀yè. Ẹ bá fọ̀nà báwọn àgbọ̀yè. Ẹ̀yin ìṣòro, ẹ fọ̀nà báwọn àgbọ̀yè. Ẹ fọ̀nà fún wọn, ẹ fọ̀nà fún wọn, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ó ti fẹ́ ṣe sùúrù àwọn ọ̀dọ́. Kábíyèsí wọn bọ̀. Ẹ kì í kí bàbá bí mo yí ṣe wá dùn tó ẹ ṣe tó ní ọ̀sẹ̀ 2. Kábíyèsí bàbá. Àṣẹ iye mílíọ̀nù tẹ́ bá fi bàbá Balógun ọ̀dọ́ yìí láti bẹ̀rẹ̀. Mílíọ̀nù tẹ́ bá fi lẹ̀ àwọn òkú ọmọ òkú ọmọ tẹ̀lé. Ẹ̀jẹ̀ sùúrù, ẹ̀jẹ̀ sùúrù díẹ̀ díẹ̀. Mílíọ̀nù tẹ́ bá fi lẹ̀ àwọn òkú ọmọ tẹ̀lé. Ẹ òkú ẹni ẹ wọlé sọ́dọ̀ wọn báyìí. Ẹ yọ ọmọ yìí tó àbí ọmọ yìí tó àbí. Bóyá ẹgbẹ́ ti fọ́ pẹ̀lú ọmọ lọ́wọ́ ọwọ́ ọ̀dà àdúgbẹ́ ẹlẹ́dọ́kọ̀. Ẹni ẹgbẹ́ bá sọ ọmọ wọn ní wọ́n kí bàbá kọ́ máa fowó lọ wọn. Ẹ dábàá lójijì lójijì ní o. Ọ̀dọ́ àyè ọgbà o, ọkàn yẹn balẹ̀ o, ìgbà wọ́n rọ̀ lọ́rùn o. Kábíyèsí o. Ẹ̀yin bàbá wọn náà kú tó ṣe odidi páàkì páàkì lẹ́ máa mú. Páàkì páàkì lẹ́ máa mú.
Mo fẹ́ fọwọ́ yẹpẹrẹ gbé, fọwọ́ yẹpẹrẹ gbé báàgì sójà.
Kábíyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á máa pọ̀ sí i. Ẹ kú ọdún òní, ẹ kú ọjọ́ ìní. Mo kí gbogbo Ìbàdàn, ẹ kú ayẹyẹ ìní. Ìdùnnú la máa rí, ayọ̀ ńlá tí Ọlọ́run fún wa lénìí kò ní í dìbànújẹ́. Ọgbà ọmọ yín náà aṣoríire, ìbàjẹ́ ò ní bá wọn. Ẹ ṣé, ẹ kú tọ́jú mi. Mo ti wá síbí sí Òkè Mọ̀pó pé ká ẹ dúró tì mí, pé èmi ló kàn. Adẹ ti wà ń bẹ́ẹ̀. Ẹ ṣé o. To many of you here present again, today I'm honored and I'm very proud To give you the cheering news that economy has turned the corner. There is a bright light at the end of the tunnel. Your suffering is a pain, a pain of a painful surgery. But it's now returned to the moment of growth and prosperity is awaiting us ahead. Thank you for your perseverance. Thank you for your endurance. Thank you for your understanding. Thank you. God bless you. God bless Oyo State. God bless the Oba.
Thank you, Your Excellency.
Ààrẹ sẹ́lẹ̀sì àyàbá wí. Ẹ̀yin la kí ẹ kú oríire tèmi o. Ìlànà tó ti tó ní ọ̀rọ̀ iṣẹ́ ńlá. Ó lè ní ní ọ̀rọ̀ ọwọ́ ó.
Àrọ́mọdọ́mọ láwàní amúbíẹ̀yà gbogbo ìjà. Káàbọ̀ sórí ìtẹ́ àwọn bàbá rẹ̀ o. Ṣàngó! Àgànjú o! Àtìbà o! Láwàní amú.
Mr. President, wọ́n ní n tó jà àwọn lógún ní Ìbàdàn State, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́, ìyẹn Ìbàdàn? Àbí bẹ́ẹ̀ kọ́? Tó a pé bẹ́ẹ̀ ni Ẹjọ́, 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 tó a pé bẹ́ẹ̀ ni, ẹ dìde kẹ́ ẹ bá mi kí president pé o ṣé o, o ṣé.
Bẹ́ẹ̀ náà ni.
Ẹ̀yin ọmọ Ìbàdàn, dìde.
Tinubu ó ṣé o, ti fún wa ní state o.
O ṣé o.
Tinubu, ẹ ṣé o.
President gbà.
President ti dìde, ẹ ṣé o.
Àti a ní problem pẹ̀lú National Assembly, torí pé ká pé àwọn kan náà wọn ò gbà ká lọ ní kìbá dá, ṣùgbọ́n nígbà tá a mú Ìbàdàn State, àwọn kan náà tún sọ pé àwọn náà tún fẹ́ ní Ọ̀yọ́ State. So omi ó sọ pé gbogbo wa ní a fẹ́ ká pín Ọ̀yọ́ State sí méjì. Kò sí nǹkan kan. Ó dá mi lójú pé tá a bá máa wá pé ìpínlẹ̀ kan ṣoṣo ni Bọ́lá Tinubu máa dálẹ̀, Ìbàdàn State ló máa jẹ́.